Ìkòyí on the mix, Oníkòyí on the mix.
Ìyàtọ̀ tí ń bẹ láàrin àṣà àtẹ̀sìn lórí ewì èyí dálé lórí. Agídí inú tí ń bá gbogbo yín fínra kò jẹ́ gbọ́ra yín yé. Olúwa tó dá gbogbo ayé lọ́mọ tó fi káyé jọ. Ó dáyé fáwọn ẹ̀dá nílànà tẹ̀sìn, ọwọ́ adákálukú tó láṣà tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Àṣà ń bẹ lọ́tọ̀, ẹ̀sìn dúró gédégbé ni. Kí ló ṣe tí kò wá yín wá ń kọminú lórí ìdájọ́? Tí mo bá sọ tí ń bẹ láàrin méjèèjì ní abẹ́hùn, bóyá ajé yé kó wá ti lé toko. Àṣà ló kó wa jọ, kálukú ló lẹ́sìn tiẹ̀ tí ń ṣe, ẹ má ṣe jẹ́ ó di dàrúdàpọ̀. Àlàyé tí ń bẹ lórí àṣà àtẹ̀sìn, àgàgà nílẹ̀ Yorùbá, kì í ṣàlàyé ráńpẹ́. Ń ló jẹ́ ń wá láti wá ṣàlàyé ọ̀rọ̀ ń lódidi odidi. Ọ̀rọ̀ mi yẹ kó yé tèwe tàgbà kí n tó parí àlàyé ọ̀rọ̀. Ẹ̀sìn lọ jaburata nínú ayé ni. Ohun tí kálukú bá nígbàgbọ́ nínú ẹ̀ ní kó máa sìn. Ẹ̀sìn mẹ́ta tó fojú hàn tọ́mọ ẹ̀dá gbé lọ́wọ́, ó ní mùsùlùmí, kìrìsìtẹ́nìtì àtìṣẹ̀ṣe ló gbórúkọ gbogbo wọn lérí ni. Àwọn alásàlátù, Nasfat, Ansarudeen àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn ń bẹ lábẹ́ àsíá mùsùlùmí. Àwọn kérúbù sẹ̀lẹ̀, rìdíìmù, CAC àtàwọn tó kù, àwọn ń bẹ lábẹ́ àsíá kìrìsìtẹ́nì. Gbogbo abọ́gibọ̀pẹ̀, oníṣàngó, ọlọ́ṣun, ológun, onífá, abẹ́ṣẹ̀ṣe làwọn dúró sí. Kálukú lọ́mọ tó rí tó níjó fi ń jó, tó ní mọ́sálásí lọ ní abẹ̀hún táláwo fi ń dáwó. Ohun tó kọjú sí lágbájá ó lè kọ̀yìn sí tàmẹ̀dò, ìní kó wá fi yan tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Tó bá ṣe ti lànà ẹ̀sìn, ìyẹn ò pawápọ̀, kálukú ló wà láàyè ẹ̀ gédégbé. Abọ̀rìṣà ò lè fagídí mẹ́ni tí ń kírun pé kó wá máa bọ́gi. Kìrìsìtẹ́nì ò sì lè mú mùsùlùmí lágídí pé kó máa bọ̀ ní ṣọ́ọ̀ṣì. Mùsùlùmí gan ò sì lè má bọ́gi bọ̀pẹ̀ tàbí kó fagídí mú kìrìsìtẹ́nì pé kó máa bọ̀ wá jọ́sìn ní mọ́sálásí. Bí gbogbo yín bá gbégbá wàásù, ẹni ó bá fẹ́ ló lè gbọ́ tara wọn. Bọ́ bá wu mùsùlùmí, alóhùn ò ṣe mùsùlùmí mọ́, kó lọ darapọ̀ mọ́ ní ṣọ́ọ̀ṣì. Bọ́ bá wu kírísítẹ́nì, alóhùn ò pé Jésù mọ́, ìṣẹ̀ṣe ló ń fẹ́ máa ṣe. Bọ́ bá wo oníṣẹ̀ṣe, abóní mọ́sálásí lọ. Ohun tí kálukú bá ṣe nílànà tẹ̀sìn, adániwáyé ní òbí ọmọ èèyàn léèrè. Ṣùgbọ́n ohun tó pa wá pọ̀ òun làṣà àti ṣe. Gbogbo ẹ̀yà pátá ló láṣà tiẹ̀ tó gbé lọ́wọ́. Àṣà tí kò wá ń ṣe kò sì pé wọ́n mọ́ ṣẹ̀sìn wọn nílé wọn. Yorùbá nìkan lẹ̀yà òmùgọ̀ tí wọ́n ń da àṣà pọ̀ mẹ́sìn. Bójúmọ́ bá mọ́, kọ́mọ ó kí baba pẹ̀lú dọ̀bálẹ̀, àṣà àti ṣe wa ni. Bọ́ bá ṣe pọ́mọ obìnrin, orí ìkúnlẹ̀ lòun á dúró sí. Gbogbo ẹni abárí tó juni lọ láàrin ìgboro, àṣà àti ṣe wa ni ká tẹríba fún wọn. Ẹni tó juni lọ lọ́jọ́ orí náà ń kọ́ ẹ la máa fi pọ́n wọn lé náà nínú ọ̀rọ̀. Àṣà àti ṣe ọmọ Yorùbá ni pé ká wọ agbádá, ká wọ bùbá, ká dé fìlà, kọ́mọbìnrin ó wé gèlè kó dúró déédéé, kó rorò, bọ́ bá fẹ́ ó tún lè bá wọn kàtíkè ojúlóge. Ijó jíjó, ìlù lùlù nílẹ̀ Yorùbá kò sí nínú ẹbọ, inú àṣà ló wà. Mùsùlùmí lè gbébọn kó ṣọdẹ lọ, kírísítẹ́nì lè gbébọn kó ṣọdẹ lọ, àṣà àtiṣe Yorùbá ni. Ṣùgbọ́n tó bá ti lọ bọ̀gún, kó tó regbó ọdẹ ló ti kúrò nínú ẹ̀sìn tiẹ̀ tó gbé lọ́wọ́. Mùsùlùmí, kírísítẹ́nì tó bá lọ sọ́sùn Òṣogbo, ẹ̀sìn ṣẹ̀ṣẹ̀ ló lọ bá wọn ṣe. Oníṣẹ̀ṣe ò lè lọ sí Gálílì tàbí kó lọ sí Yídì láíláí, àwọn máa àṣà àtiṣe yàtọ̀ sẹ́sìn. Aṣọ jàlámíà tá ń wọ̀ nílẹ̀ yìí, aṣọ àwọn Lárúbáwá ni. Ṣúùt pẹ̀lú táì ọrùn láṣọ àwọn òyìnbó. Ṣùgbọ́n gbogbo ẹ̀sìnkẹ̀sìn tá a bá ṣe kò sọ pé a ṣe múra bíi tiwọn, torí páwọn òyìnbó gan wọ́n ń wọṣọ tiwa náà níbẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọbìnrin wa ni kí wọ́n ṣọ́ra pẹ̀lú wọ̀kuwọ̀ aṣọ òyìnbó tó ń sí gbogbo ọyàn wọn lẹ̀ pátápátá. Ìmúra obìnrin tí wọ́n nílùú òyìnbó ó tani lábùkù ju tọmọ aládé lọ. Ìmúra ọmọbìnrin Yorùbá ó lápọ́nlé nínú, ó sì ní bọ̀wọ̀. Gbogbo ọmọ Yorùbá, ẹ má ṣe jẹ́ torí ẹ̀sìn ká sọ àṣà wa nù. Ẹ̀sìn ò pé ká má sí àṣà, àṣà ò sì pé ká má sin Olúwa. Ẹ wo Haúsá, ẹ wo àwọn ọmọ Yíbò, ẹ wo bí wọ́n ti ń ṣe. Ẹ wo Lárúbáwá, ẹ wo àwọn òyìnbó, wọn ò yọ tàṣálẹ̀. Ẹ̀sìn ò pé á má ṣe wára wa.
Ẹ̀sìn òpè àmọ́jọ ṣàṣepọ̀. Kẹlẹ́bọ ọmọ ṣẹbọ, kó ní Jésù ọmọ pé Jésù tiẹ̀, kó nírun náà mọ́ kírun tiẹ̀, kọ̀ lágídí nínú. A lè bára wa ṣọ̀rẹ́. Ohun tí kálukú bá ń sìn tí ọ̀bá lànà tẹlòmíín mú lẹ̀ lè bára yín ṣe. Ọ̀rọ̀ ọ̀fẹ́ gan làkọ́dá òfin, ẹ mọ́ bára yín ṣàṣepọ̀ lórílẹ̀‐èdè. Ọlálékan Oníkòyí akọrin òdodo, èmi fẹ́ máa lọ. Mò ń lọ nípa tara ní, mi ò lọ nípa tẹ̀mí, torí pé mo tún padà bọ̀ tó bá yá. Bí mo bá ti ń wá, n ó sì tún mọ́ bẹ́yìn tèmi lọ́jọ́ gbogbo. Ojú àṣà kì í ríbi, ojú àwòdì òkè kì í rọ́ràn. Àbọ̀rẹ́ tó nílé tàlejò, ká mọ́ kíra wa pa ó fi re pàdé. Rọ́jú jẹ rọ́jú mu ò ní débẹ̀ nìkankan. Èmi lọ́lálẹ́kan Oníkòyí àdìlẹ́dógún kóńkó bí owú ọmọ àtòrí bọ́ṣọ. Èmi lẹ̀bìtì tí ń yápọ̀ tá ìran Yorùbá, àlùjànnú òkè tí ń yápa láìgbọ́ràn.